Express road, bandit o. J4 Express road, bandit. Wàláì, lọ́sàn-án gan, live and direct. Bandit block road ni o. Express road ọgbẹ̀rẹ̀ látọ̀gbẹ̀rẹ̀.
ALF Yorùbá TV.
Àyànfẹ́ Elédùmarè, ọ̀rọ̀ àwọn agbébọn ní ilẹ̀ káàrọ̀ òjìrì ò máa gba ojúgbọ̀rọ̀ mọ́ báyìí. A gbọ́dọ̀ ṣe àmójútó rẹ̀ gidigidi ni. Ẹ jẹ́ ń padà wá látò ti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé bí ìṣe wa kó tó di àsìkò ọ̀hún kọ́, ká tó wo kókó tí ń bẹ nínú ìròyìn, ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Yorùbá níbi iná kò bá láwo kò lè gòkè odò. Adúpẹ́ báyìí, adúpẹ́ pé òkun. Ọwọ́ ikọ̀ ológun ilẹ̀ yìí ti tẹ àwọn méjì pẹ̀lú epo bẹntiró yanturu tó fẹ́ lọ rè kó fáwọn ikọ̀ agbésùmọ̀mí ISWAP ní ìpínlẹ̀ Yobe. Kí ló dé táwọn olóṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun sọ ọ̀rọ̀ òṣèlú di ìfẹ̀míṣòfò àti ìtàjẹ̀sílẹ̀ báyìí? Ariwo ńlá nínú ìlú Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́yìn táwọn olóṣèlú kan ìtàn jí ọ̀dọ́kùnrin kan gbé lọ, táwọn mọ̀lẹ́bí rẹ̀ sì ti fò fúngbé tata báyìí. Wàhálà mìíràn tún lè yí o lápá ibòmíràn ní ilẹ̀ Yorùbá pẹ̀lú bí àwọn báńdíìtì ṣe gbégi dínà ojú òpópónà márosẹ̀ ní ọ̀sán gangan ní ilẹ̀ káàárọ̀ òjíire. Adúpẹ́ o, àjálù ikú òjijì ti jálu àwọn olórí ikọ̀ Lákúráwá méjì báyìí ní ìpínlẹ̀ Kebbi, wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ sùn sínú agbára ẹ̀jẹ̀. Àmọ́ báyìí tọ́wọ́ ti ń dun àwọn oníṣẹ́ láabi ilẹ̀ yìí lára dáadáa. Níṣẹ́ ni àwọn mọ̀lẹ́bí ikọ̀ agbésùmọ̀mí Boko Haram náà ti jọ̀wọ́ ara wọn sílẹ̀ báyìí fáwọn ológun ilẹ̀ yìí. Omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ti gba gbogbo ojú ọ̀nà máwọn olùgbé agbègbè Ìpájà tí ń ṣe ìpínlẹ̀ Èkó lọ́wọ́ o. Wọ́n sì ti ń bẹ̀bẹ̀ fún ìkúnlọ́wọ́ láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Èkó. Ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó tún ti tẹ afurasí ọ̀daràn kan èyí tí wọ́n ní ó wọ aṣọ ọlọ́pàá tó ti di ẹni àkọlẹ̀bò báyìí ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ní ó ṣeé ṣe ò kó jẹ́ pé ó lọ́wọ́ nínú ikú ọlọ́pàá náà. Akúbójú ọjọ́ ṣe rí oníbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lára ọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ fún ròyìn lájọ balẹ̀. Bó ṣe ń lọ báyìí là ń bá dọ́gba, bó bá sì ṣe ń balẹ̀ là ń mú wá sójú mọ́ màwòrán ìtẹ́jú olólùfẹ́ wa. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rí ẹja mọ́ bá bọ̀. Àyànfẹ́ Yorùbá níbi iná kò bá láwo kò lè gòkè odò. Ọwọ́ ti tẹ àwọn méjì kan báyìí pẹ̀lú epo bẹntiró yanturu tán ni wọ́n fẹ́ lọ rèé kó fáwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP ní ìpínlẹ̀ Yobe. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai náà ti fi páńpẹ́ òfin mú àwọn méjì kan báyìí tán pé orúkọ wọn ní Lawali Alhaji Yunusa àti Musa Ibrahim Baguwa, tó jẹ́ ọmọ bíbí inú ìlú tó pè ní Kukawa ní ìjọba ìbílẹ̀ Gulani tí ń ṣe ìpínlẹ̀ Yobe, èyí tọ́wọ́ tẹ̀ wọ́n lọ́jọ́ 24 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí ní nǹkan bí dédé aago 3:30 ọ̀sán, níbi tá ti ṣe náà lè wí pé òpópónà Búnigeri sí Bàrà lọ́wọ́ ti tẹ̀ wọ́n pẹ̀lú ọ̀kadà TVS méjì ọ̀tọ̀ọ̀tọ̀, èyí tí wọ́n kó ogunlọ́gọ̀ epo bẹntiró sínú kẹ́ẹ̀gì jerrycan tó jẹ́ ti 25 litre tó sì kún fún epo bẹntiró tánà fẹ́ lọ́ọ́ rè kó fáwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí ISWAP ní agbègbè ọ̀hún. Ẹ wá rí wípé bí iná ò bá láwo kó lè gòkè odò, òun lọ̀rọ̀ tí ó wà ńlẹ̀ yìí, torí báwọn oníṣẹ́ láabi wọ̀nyí wọn ò bá máa kó epo bẹntiró fáwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò, ó ṣòro fún wọn láti wọnú ìlú wa láti wá kó epo bẹntiró fúnra wọn. Àmọ́ àdúpẹ́ báyìí pọ́wọ́ pálábá àwọn oníṣẹ́ láabi tọ́jà agbódegbà àti alábọ̀dé fáwọn mẹ̀kúnnù àti aráàlú lápapọ̀ ó ti ń tú sóde ìta gbangba báyìí. Àyànfẹ́, kí ló dé táwọn olóṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun sọ ọ̀rọ̀ òṣèlú di ìfẹ̀míṣòfò báyìí? Ariwo ńlá nílùú Iléṣà tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́yìn táwọn olóṣèlú kan jí ọ̀dọ́kùnrin kan gbé lọ, làwọn mọ̀lẹ́bí rẹ̀ bá fi igbe bọnu báyìí o. Agbègbè Òkèṣà nílùú Iléṣà tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun oníṣẹ̀lẹ̀ náà ti wáyé ṣe ní àlàyé ní nǹkan dédé aago 9 alẹ́ àná tí ń ṣe ọjọ́ 25 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí, níbi tí a ti sọ dímọ̀ wípé ní òpópónà Òkèṣà yìí nílùú Iléṣà ní ìṣẹ̀lẹ̀ náà Ó ti ṣẹlẹ̀ pẹ̀lú bá ṣe sọdún mọ̀ pé àwọn afurasí agbébọn kan tani wọ́n jẹ́ jàǹdùkú fẹ́gbẹ́ òṣèlú APC, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé wọ́n ṣiṣẹ́ fún olùdíje sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní wọ́n wá jí ọ̀dọ́kùnrin ọ̀hún gbé nínú èyí tí wọ́n sì ṣe ní àlẹ́ wípé àwọn mọ̀lẹ́bí rẹ̀ bọ́ síta lẹ́nìí láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn. Wọ́n sì ń ké gbàjarì síjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láti tètè bá wọn wá ojútùú sí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní lemọ́lemọ́ yìí, pẹ̀lú bí wọ́n ṣe sọ òṣèlú di ìjínigbé àti ìfẹ̀míṣòfò tó fi mú ìtàjẹ̀ sílẹ̀ dání ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀ sì rántí wípé wọ́n ti ṣekú pa ọmọ ọdún 14 kan lágbègbè ìlú Òbú tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun náà níbi ọ̀sẹ̀ kan tá a lò sẹ́yìn yìí. Níṣẹ́ ni ìṣẹ̀lẹ̀ tuntun míì ló tún ti ṣẹlẹ̀ nígbà tí ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, IGP Túnjí Dísù, tó ti pàṣẹ wípé káwọn kan kan lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun láti lọ mójútó rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Bẹ́ẹ̀ ni gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun fi ẹ̀sùn kan ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun wípé ó ṣe bẹ́ẹ̀ ń gbàbọ̀dè fáwọn ènìyàn ní ìpínlẹ̀ ọ̀hún, pẹ̀lú bí ó ṣe gbé ìgbésẹ̀ tó tọ́ láti palẹ̀ àwọn afurasí ọ̀daràn táwọn ìwà yìí mọ́. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n fún wa ní fọ́nrán báwọn mọ̀lẹ́bí ẹni tí wọ́n jí gbé ọ̀hún bá ṣe ń ké gbàjarì láti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àti torílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀.
Nínú ilé lálẹ́ àná ní dédé aago 9 náà lágbe nínú ilé lánàá ṣe náà yí ọlé ọmọ ìjẹun lọ́wọ́ náà yí ọlé kan lágbe. Ọkùnrin onídírẹ́dì lórí bẹ́ẹ̀, Lucifer àti Bùsúyì àti Làísì àti ọkùnrin kan mẹ́mọ̀ orúkọ rẹ̀ ṣàjẹ́bí ìyẹn pọ̀ náà, ṣùgbọ́n ìyẹn rákí mẹ́mọ̀ orúkọ ló pọ̀ nínú rẹ̀. Bùsúyì wà ń bẹ́, ìyẹn ẹ̀ ṣe Bùsúyì wà ń bẹ́, ọ̀pọ̀ ọ̀pọ̀ tó bí 15.
Àwọn wo làwọn yẹn?
Kan tẹ̀lé wọn wá, kan tẹ̀lé Lucifer, tẹ̀lé Lucifer wá yẹn. APC, APC, mọ́tò APC náà la fi gbọ́mọ̀ mi, mọ́tò APC náà la fi gbé gbogbo èrò jáde sí mi.
Ẹ káàbọ̀ padà. Ẹ rí pé kẹlẹ́dùmarè kó ṣàánú wa nílẹ̀ Yorùbá ni o. Bá ṣe ń jagun kan làwọn míì tún rúnà ìmíì síwájú sí i. Èdùmarè yóò gbà wá kalẹ̀. Ẹ jẹ́ káyànfẹ́ máa sún sọ́wọ́ iwájú báyìí. Wàhálà alámìíràn ló tún ṣẹlẹ̀ tó tún súyọ lápá ibòmíràn ní ilẹ̀ Yorùbá o, pẹ̀lú bí àwọn bandits ṣe gbégi dí ojú òpópónà márosẹ̀ ní ọ̀sán gangan lẹ́ni tí ń ṣe ọjọ́ 26 oṣù kẹfà ọdún tá a wà yìí ní òpópónà márosẹ̀ Ìjẹ̀bú sí Ọ̀rẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Ondo. Ó ní wọ́n ṣe ní àlẹ́ wípé àwọn oníṣẹ́ láabi bandits wọ̀nyí, wọ́n tó ti ṣe bẹ́ẹ̀ gbégi dí ojú òpópónà tá sì ń sọsẹ́ ní ojú òpópónà ọ̀hún lọ́sàn-án gangan lẹ́ni ọjọ́ 26 oṣù kẹfà. Níṣẹ́ láṣẹ àfihàn fọ́nrán ọ̀hún níbi tí àwọn arìnrìnàjò tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ páàkì ọkọ̀ wọn sílẹ̀, tó ń kálukú sì gbìyànjú láti sàsálà fún ẹ̀mí rẹ̀ kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí afẹ̀míṣòfò wọ̀nyí. Ọlọ́wọ́dán wa ẹ̀tún járe.
Express road, bandit o. J4 Express road, bandit. Wàláì, lọ́sàn-án gan, live and direct. Bandit block road ni o. Express road ọgbẹ̀rẹ̀ látọ̀gbẹ̀rẹ̀, live and direct, bandit lọ́sàn-án gan, lọ́sàn-án gan. Ọlọ́run ṣáà ti yọ wá, gbogbo àti safe lọ́sàn-án, live and direct ni o, lọ́sàn-án gan. Wàláì, lọ́sàn-án gan ni o, kò ń ṣe pé bóyá ọ̀rẹ́ ẹnu o. Live and direct lélẹ́yìí o. But àwọn tó escape, Ọlọ́run ti yọ wọ́n o.
Ẹ káàbọ̀ padà. Ẹ rí pé lágbára báyìí. Kẹlẹ́dùmarè kó bá wa dá sí ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá, kó sì ṣàánú wa kúrò nínú ìlà yìí ló tó ń ṣẹlẹ̀ lójoojúmọ́ báyìí. Ajá tún máa tẹ̀ sọ́wọ́ iwájú. Adúpẹ́ o, àjálù ikú òjijì ti jálu àwọn olórí ikọ̀ Lákúráwá méjì báyìí ní ìpínlẹ̀ Kebbi, wọ́n sì tún ti ṣe bẹ́ẹ̀ sùn sínú àgbàrá ẹ̀jẹ̀. Lẹ́yìn ìròyìn tá a mú wá láàárọ̀ yìí wípé níṣe ni àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ikọ̀ bandits tán ṣe ìkọlù sí ọmọ adé, tán ṣe ìkọlù sí ìlú ẹkùn tó jẹ́ ti àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà tó ṣe ìdásílẹ̀ rẹ̀. Ìròyìn ayọ̀ tá a tún mú wá fúnra wa fún ti àsìkò yìí onáàdì bá ṣe ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ikọ̀ Lákúráwá ní ìpínlẹ̀ Kebbi. Níṣe ni inú àwọn ènìyàn dùn sí ìròyìn ọ̀hún lẹ́yìn tí ó jáde wípé àwọn ògbólógbò ògbóǹtarìgì olórí àwọn ikọ̀ agbésùmọ̀mí Lákúráwá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra báyìí lágbègbè tí wọ́n pè ní Kangiwa tí ń ṣe ìpínlẹ̀ Kebbi, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé àsìkò ọ̀hún náà ń gbìmọ̀ràn papọ̀ láti wá ṣe ìkọlù sí àwọn olùgbénu ìlú gẹ́gẹ́ bí ìṣe wọn. Níṣẹ́ ni àwọn ẹ̀ṣọ́ aláàbò, ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí àtàwọn ọlọ́dẹ ìbílẹ̀ náà jọ ṣiṣẹ́ papọ̀ nínú tó sì ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi náà gẹ́gẹ́ bí ó ṣe hàn lójú móhùnmáwòrán. Àláǹfààní láti ṣàfihàn òkú àwọn olórí ikọ̀ Lákúráwá méjèèjì tán ṣekú pa. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ rí i lábẹ́ aṣọ, orí ìkànnì WhatsApp láti fi ṣọwọ́ sí ẹnì kọ̀ọ̀kan wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ìkànnì YouTube ní ó fààyè sílẹ̀ fún wa, kì í ṣe wípé a fi ṣe ti ìgbéraga àbá fi ṣe ìyànga síra wa. Ẹ kàn sí wa lábẹ́ aṣọ lórí ìkànnì WhatsApp bẹ́ẹ̀ bá fẹ́ rí òkú àwọn ikọ̀ Lákúráwá méjèèjì èyí tí wọ́n ṣekú pa yìí. Àmọ́ báyìí, tọ́wọ́ ti ń dun àwọn oníṣẹ́ láabi yìí lára dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn mọ̀lẹ́bí ikọ̀ agbésùmọ̀mí Boko Haram méjì, ikọ̀ agbésùmọ̀mí Boko Haram 11 náà ti jọ̀wọ́ ara wọn sílẹ̀ fáwọn ológun ilẹ̀ yìí. Wọ́n ní kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́. Àwọn 11 tán jáde láti inú ikọ̀ agbésùmọ̀mí Boko Haram, ó ní wọ́n ṣe àlàyé wípé wọ́n ti jọ̀wọ́ ara wọn sílẹ̀ báyìí fún ikọ̀ ológun ilẹ̀ yìí lẹ́yìn tí wọ́n fúnná mọ́ àwọn tó jẹ́ ọkọ wọn àti àwọn bàbá wọn nínú igbó tí wọ́n fi ṣe ibùgbé ní ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé wípé àwọn obìnrin márùn-ún àti àwọn ọmọ kéékèèké mẹ́fà ni wọ́n ṣe bẹ́ẹ̀ jáde síta kọ́ńbọ́ọ̀kì lọ́jọ́ 24 oṣù kẹfà ọdún tá a wà yìí ní nǹkan bí dédé aago 6 ìrọ̀lẹ́, tó sì lọ bá ikọ̀ ológun ilẹ̀ yìí tán bẹ́ẹ̀ ní agbègbè Báǹkì ní ìjọba ìbílẹ̀ Bàmá tí ń ṣe ìpínlẹ̀ Borno. Ètò wọn ṣe ní àlàyé wípé abúlé tá pè ní Jòǹgólò làwọn ènìyàn ti jáde kúrò ní àkàtà àwọn ikọ̀ Boko Haram tó kù látàrí pọ́n bẹ̀rù ikú ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ká má bàa ṣe ikú pa wọ́n. Náà bá jáde síta kọ́ńbọ́ọ̀kì wípé ikọ̀ Boko Haram ní ẹbí ikọ̀ Boko Haram làwọn ń ṣe o, ṣùgbọ́n báyìí àwọn ò ṣe, àwọn ò fa wàhálà mọ́, àwọn ò sì ṣiṣẹ́ pẹ̀lú àwọn ikọ̀ Boko Haram. Kí ikọ̀ ológun ilẹ̀ yìí kán dákun dábọ̀, kán dáàbò bò àwọn, kán sì dá wọn pọ̀ mọ̀mọ́tọ́. Níṣẹ́ ní ikọ̀ ológun ilẹ̀ yìí láti ṣèwádìí wọn fínífíní dáadáa, tó sì fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ àti lódodo, mọ̀lẹ́bí ikọ̀ Boko Haram wọn làwọn ènìyàn ń ṣe. Báyìí wọ́n ti kó wọn papọ̀ máwọn ènìyàn tí wọ́n ṣe ní àlàyé wípé wọ́n wà nílé àwọn aláìnílé lórí tó ń pè ní IDP camp ní ìpínlẹ̀ Borno. Omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ti gba gbogbo ojú ọ̀nà máwọn olùgbé agbègbè Ìpájà tí ń ṣe ìpínlẹ̀ Èkó lọ́wọ́ o. Wọ́n sì ti ń bẹ̀bẹ̀ fún ìkúnlọ́wọ́ ìjọba ìpínlẹ̀ ọ̀hún. Lágbègbè Ìpájà tí ń ṣe ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Èkó ní ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ti ṣẹlẹ̀ pẹ̀lú òjò péréte tó ráàrọ̀ lánàá òde yìí tí ṣe ọjọ́ 25 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí, èyí tó ti fa omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ní ojú òpópónà, tí ó sì ṣe ní àlàyé pé orí afárá ọ̀hún ló ti kún fọ́fọ́ látàrí pé ìjọba wọn ti kọtí ọ̀gbọ́n sí àtúnṣe rẹ̀ láti ọjọ́ tó ti pẹ́. Ọ̀dọ̀wọ̀dàn wa ẹja rí báwọn ènìyàn ọ̀hún pẹ̀sẹ̀ bẹ̀bẹ̀.
Ẹ dira yín mú, ẹ dira yín mú, ẹ dira yín mú dáadáa kọ ẹ. Ẹ máa dira yín mú o, ẹ máa dira yín mú o. Ẹ máa dira yín mú o.
In Lagos State, under Alimosho, which is the biggest local government in Lagos State. We are using this opportunity to call the attention of Lagos State government.
Ẹ tún káàbọ̀ padà. Eléyìí náà láàfin ṣẹnu wa ní dédé síbi fún ti àsìkò yìí o. Ọwọ́ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ti tẹ afurasí ọ̀daràn kan èyí tí wọ́n ṣe náà lẹ́yìn pé ó wọ aṣọ ọlọ́pàá tó ti di ẹni àkọlẹ̀bù báyìí. Wọ́n ní ó ṣeé ṣe kó lọ́wọ́ nínú ikú tó pa ọlọ́pàá ọ̀hún. Agbègbè Maryland lọ́wọ́ pálábá arákùnrin yìí ló ti ṣẹ́gi o, èyí tí wọ́n ṣe náà lẹ́yìn wípé aṣọ ọlọ́pàá kan tí wọ́n ti ṣekú pa ó ní ó ṣe bẹ́ẹ̀ tó gbé sọ́rùn, èyí tí wọ́n pe orúkọ ọlọ́pàá òní Jimoh Waheed, tó sì tún mú káàdì ìdánimọ̀ rẹ̀ lẹ́nu iṣẹ́ ọlọ́pàá tó tún mú dání. Níṣe ni ọwọ́ pálábá rẹ̀ ṣẹ́gi lẹ́yìn tí àwọn ọlọ́pàá kẹ́fín aṣọ ọ̀hún nílò tí wọ́n sì ṣe náà lẹ̀ wípé ó jìnnà sí ìṣesí àwọn ọlọ́pàá gidi. Báyìí náà ṣe fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, tó sì ṣe náà lẹ̀ wípé ó ṣeé ṣe kó jẹ́ pé ó lọ́wọ́ nínú ikú tó pa ọlọ́pàá ọ̀hún, ṣùgbọ́n tó ṣàlàyé wípé ẹ̀bá ọ̀nà òun ló ti sa aṣọ náà o, tó ń sì gbé gárùn ní tòun. Bó ṣe wá lè wù kó ní ẹjẹ́ àpàdé lábala àríwísí ojúwòye tẹ̀yìn náà lórí ọ̀rọ̀ ọ̀dọ́kùnrin ọ̀hún. Ẹ gbọ́ àlàyé lẹ́nu rẹ̀ fúnra yín nígbà tí ọlọ́wọ́ dán wa tó bá ṣe bẹ́ẹ̀ mo fọ́nrán ọ̀hún wọlé. Ẹ jẹ́ ìṣẹ́nu mi dédé síbí fún ti àkókò yìí. Ó ní ẹ ṣé o, ọlọ́bẹ̀ ṣe ń tẹ́ bá wa jẹ́, ẹ kú àìbínú, kì í dùn púpọ̀ ṣókí ọ̀nà àlọ́bí oge. Tẹ́ bá wá fẹ́ ra àwọn fọ́nrán tá a ti mẹ́nu bà gẹ́gẹ́ bí eyín àwòrán òkú àwọn ìkọlá kúra wa méjì tá a ṣe pupa bí a ṣe mẹ́nu bà, ẹ kàn sí wa lábẹ́ aṣọ. Èdùmàrè yóò máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ó dàbọ̀.
How come? Where do you see this uniform?
With your ID card.
Who gave you the uniform and the ID card? You see I'm from where? What's your name?
Onipede. You see the uniform from where? From road.
Wow.
What's your own name?
Wow.
Onipede. Then which of this road you find the uniform? Where? At where? Maryland. What about the ID card? Let me see the ID card in your hand. Is it police ID card?
Na police ID card.
But no be his name now. No be his face.
Jimoh Waheed.
No be his face.
Yeah, it's not. Even the
Uniform and the ID card is the same.
No.
No, the uniform and the ID card with the
ALF Yorùbá TV.